Kí ló burú bí kí wọ́n fà kúnlẹ̀ fún ọba Ọ̀yọ́? Ah, mọ̀ wọ́n fà wá kúnlẹ̀ fún ọba Ọ̀yọ́, ẹ̀ wá ń gbókè àkìbí àjà pàpẹ́ kò fẹ́ dá fún yín ni. Kí ló burú bẹ́ẹ̀? Mọ́mọ́fà is a respect èèyàn tọ́mọlẹ́yìn ní ọ̀wọ̀ láyé. Salute fún mọ́fà. Ooo, torí pé mo busy ni, bá gba àfihàn Ọ̀yọ́, bá gba àfihàn Ọ̀yọ́ lọ. Kí wọ́n ṣe kí ni kí yẹn kúnlẹ̀ fún ọba? Ah, tó burú ni ọba ìlú tí ìbá ṣe pé ìjọba mọ́mọ́fà wá kúnlẹ̀ fún ọba Ọ̀yọ́, wọ́n wá kí wọn pẹ̀lú àpọ́nlé. Ẹ̀ wá ń criticize pé ẹ ṣe ṣé ká wá dúró lórí ni tí mọ́mọ́fà. No, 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 no. Tí n bá débẹ̀, ìkúnlẹ̀ fọba Ọ̀yọ́, máa kúnlẹ̀ fọba Èkó, máa kúnlẹ̀. Ọba wo ni ò lè kúnlẹ̀ fún gbogbo ọba? Kò yẹpẹrẹ èèyàn káàfà kó bọ̀wọ̀ ọba. Bẹ́ẹ̀ ni èyí ó ṣe rí àwọn báyẹn tí yóò máa ní à ń ga kàkí wọn. Ipò tó wà ńkọ́? Ẹlẹ́kẹ̀jì sọ́wọ́ eke lọ́bọ̀ Ọ̀yọ́ ni tí bá yẹ 50 years anniversary pé abẹ́ bẹ́ẹ̀ di wọn. Ṣé ọmọ 50 years ìdàgbà ni bìnrin tá sí ipò yẹn? Aláàfin Ọ̀yọ́ wa kéré ni nínú ọba ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká mọ tá à ń ṣe o. Ẹ má yẹ kí ìgbéraga, èmi làáfà, èmi kìnnì kan, kó máa gbé wa wọ̀ ká pàdé àwọn tí wọ́n ní iyì, tí wọ́n ní ẹ̀yẹ, àwọn tí wọ́n nípò, ká máa fojú kọmọláìsì wọn. Kódà o, kódà kì í sọ nine person, kì í sọ pé ó kàn jẹ́ engineer pé nígbà tí ọba yẹn wà ní olówó tó kàn wà ní ìlú òyìnbó tó kàn jẹ́ engineer. No, wọ́n ti di ọba. Kódà kó má jẹ́ ọba Ọ̀yọ́, ẹjẹ́ tó wọba ìlú tí mo tún lè wí, àwọn ìlú tó kéré tó wà ti pè é ní ọba. Ọba kì í ṣe òun gangan mọ́, ipò yẹn ni, ipò yẹn ló jẹ́ kó tóbi. Ipò yẹn ni wọ́n láì gbogbo àwọn ọ̀rọ̀ ọba tí ń ṣe láti òní mi àkí mi ìdásí nǹkan bẹ́ẹ̀, mi ìdásí mo kàn wò àtọ̀rọ̀ wọ́n ṣe kíní kan kankan táwọn yẹn bá mi ìdásí. Wọ́n ní tí yẹn bá ti kọjá kankan yẹn máa ń filẹ̀ fọmọ ni. Eléyìí tó yẹ kó fẹ́ dá sí ni pé ẹ̀ ń tọ́ọ̀ṣì ibi tí àwa náà respect mọ́mọ́ fà yẹn wọ́n wà kéré ní dákẹ́ eléyìí hùn, ní dákẹ́ gbogbo àwọn ọ̀rọ̀ bá ẹ̀ mọ̀ tí ń ṣe láìpẹ́ yìí, èmi ń dá sí gbogbo àwọn kọ́kọ́ ni ẹ̀ máa ń sọ sí ń dá sí. Àwọn kan ti dìde rẹ̀, wọ́n ti sọ ìsàkọ́mọ̀ bí ẹ̀bá sàkọ́tà anilbaki, àwọn kan ti sọ̀rọ̀ nípa rẹ̀ bọ́ tí wọ́n mọ̀ fà. No, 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 no. Tí n bá débẹ̀, ìkúnlẹ̀ fọba Ọ̀yọ́, máa kúnlẹ̀ fọba Èkó, máa kúnlẹ̀. Ọba wo ni ò lè kúnlẹ̀ fún gbogbo ọba tí wọ́n ti ń jọba? Tó mi ò rí ìlú kan tọ́ka sí pé ń sọ pé ìlú kan kéré ni. Ìbá ti dákọ̀ ìlú kan nísìn ká tó máa ní ẹ̀ sí ìlú náà wá kéré ni, because ìlú mi kò kàn tí fẹ́ ni, kò kàn tí lajú ní, ọjọ́ orí rẹ̀ ti gùn, ọjọ́ orí rẹ̀ gan ó ju ìlú mi lọ. Mi ìdẹ̀ màlúù tí mo lè dákọ̀ tí ọjọ́ orí rẹ̀ ò tí pẹ́ débi tí ó dẹ̀ tí fẹ́, tí má kí má lọ dákọ̀ ìlú kan kó má yẹ pé kò kàn tí fẹ́ ni, kò kàn tí tóbi ni, àmọ́ ọjọ́ orí bíbẹ̀ rẹ̀ ti pẹ́, kí ẹ má tó wá sọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n kò sí ọba tí yóò lè kúnlẹ̀ fún. Bẹ́ẹ̀ ni, respect ilẹ̀ wa ń bí ni ká kúnlẹ̀. Respect ilẹ̀ wa ń bí òun ni ká kúnlẹ̀, ká pọ́n ọba lé. Wọ́n máa ń pọ́n ọba lé ni. Owó ọba ti yàtọ̀ sí gbogbo àwọn takùn. Tabajà àfa ọ̀tọ̀ ní ìjà àfa, ìjà àfa ń bẹ lọ́tọ̀. Kò yẹpẹrẹ èèyàn káàfà kó bọ̀wọ̀ ọba. Bẹ́ẹ̀ ni, àìdọ̀bálẹ̀ ni. Ọba náà mọ̀ pé àwọn tí wọ́n ń bọ̀ wáyìí wọ́n lápọ̀nlé. Ibi tí ó fi wá sí kò ní jọ ibi tó fi gbogbo yín náà sí. Àkàní ọba láti ọba kan káwọn fi wá sí ibì kan, káwọn lọ ha ọmọkànnà kan. No, ibi tó máa lápọ̀nlé náà wọ́n fi wá sí, àyè àpọ́nlé náà wọ́n tó fi wá sí. Táàbà jókòó sí àga tó nẹ́ẹ̀sì sọba, á jókòó sí ètò nẹ́ẹ̀sì tó nẹ́ẹ̀sì sọba. Bí wọ́n ti mo lọ ọ̀dọ̀ nífẹ̀ẹ́ tí mo ṣe bọ̀ báyìí látọ̀ kan lọ ní tí ń kú sẹ́ni pé ah, èèyàn mi ní bọ̀. Tí mo sì dé ibẹ̀ fúnra ọ ní sì dìde, tó bá dìde tó wọ́n jókòó wọn kọ́ àdìkúlẹ̀. Ọba ni, ọba ni. Tí mo sì débẹ̀ tán, tí mo kí ọ̀nì tán, àga tó nẹ́ẹ̀sì sọ ni ibẹ̀ ni wọ́n ní kí jókòó sí. Àga tó nẹ́ẹ̀sì sí ọ̀ni dájá, ibẹ̀ mo jókòó sí. Respect is a reciprocal. Tí n bá ṣe òyìnbó yẹn sọ, ẹ jẹ́ ká máa mọ tá à ń ṣe. Bàbá jáfa kò doesn't mean pé ká máa lè bọ̀wọ̀ fún ẹni tó lọ́wọ́ lára. Kí ni iṣẹ́ tí kéwọ́n ṣe lára yẹn ju kó kọ́ yẹn lẹ́kọ̀ọ́, kó fún yẹn ní mánà tó dáa lọ? Ẹni tí kéwọ́n bá ti fún lẹ́kọ̀ọ́, tí ò fún mánà tó dáa, tí ò fún mánà tó dáa, kéwọ́n òṣìṣẹ́ lára rẹ̀. Kí ni àǹfààní kéwú? Kí ni àǹfààní kéwú tí ò bá ti wúlò síbi kéèyàn bọ̀wọ̀ àwọn èèyàn? Kọ́lá ẹni tí ò tó yàn nínú ẹ̀kọ́ tí kéwú tó máa ń kọ́ wa, ká tó bọ̀wọ̀ ẹni tí ò tó wa. Síbú ọ̀rọ̀ lórúkọ tó ọ tó bá gbọ́dọ̀ lọ́wọ́ ẹni ẹjú ọlọ́ngọ́. Kí ló fi wọn ìjù yẹn lọ? Kí ló fi wọn ìjú rẹ ní lọ? Kí ló fi wọn pé ẹnìkan olójú lọ? Kí ló fi wọn tó fi tọ́ka pé èmi jọ ẹni lọ? Ṣé tó bá kéwú nìkan náà ni? Tàbá kéwú kò wá sí ẹ̀wọ̀ ọ̀wọ̀ sí láyé mọ́. Kí láǹfààní kéwú tẹ́wú ò bá lò? Gẹ́gẹ́ bí àwọn afún wákàtí máa ń sọ nílọrin wa, mọ́ wá kúnlẹ̀ fún ọbọ̀ Ọ̀yọ́, wọ́n wá kí wọn pẹ̀lú àpọ́nlé, ẹ̀ wá ń criticize pé ẹ ṣe ṣé ká wá dúró lórí ni. Lima la ta'allamna tí àwọn afáwà tó rò kọ ló ń bá kẹ́ wọn. Àwọn fadlu ilmina idha lam yufidna kullama yani nata'allam. Gbogbo nǹkan ké tí o bá ti wúlò fún wa ká fi bọ̀ àwọn èèyàn, kí láǹfààní rẹ̀? Kí láǹfààní kéwú? Kí Láǹfààní kéwú tí kéwú bá ti sọ fún yàn pé àá bọ̀wọ̀ ẹni tó ju ní lọ ni. Ah ooo, torí pé mo busy ni, bá gba ààfin Ọ̀yọ́, bá gba ààfin Ọ̀yọ́ lọ kẹwàá sí kí ni kí yẹn kúnlẹ̀ fún ọba. Ah, tó burú ni ọba ìlú tí bá ṣe pé ìjọba, àwọn ìjọba tí wọ́n gọ́fà lórí gbogbo nǹkan, tí wọ́n gba agbára lọ́wọ́ àwọn ọba, kódà local government chairman ní tó ń control ọba ìlú, kò ní kó rí bẹ́ẹ̀. It's not done. Ó yẹ kí ẹ rú dáadáa pé ẹ̀yin ẹ̀ka àbòsí lọ́wọ́ sí ẹ wá jọba, ẹ wá jọ̀gá lórí gbogbo nǹkan táwọn èèyàn ní. Tí báwọn náà kọ́ dé orí ilẹ̀ yẹn, tí bá ṣe pé àbòsí tán sí, tí wọ́n gbé agbára kúrò lọ́wọ́ àwọn ọba, tó gbé sọ́wọ́ òyìnbó, só yẹ kí irú àwọn eléyìí máa halẹ̀ mọ́ba. Gbogbo governor nísìn, gbogbo àwọn governor ìlú kọ̀ọ̀kan, àwọn local government chairman ìlú kọ̀ọ̀kan, wọn náà máa dúró pé àwọn jọba lọ. Àwọn tó di tí náà bá pé, ó yẹ kẹ́ mọ̀ pé ọba ìlú yín nù. Àwọn bàbá tó bí ọ ká tó dáyé ní àyè yẹn ti wà. Àwọn bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá bàbá rẹ tó bí ọ sínú ìlú tó fi ń kílẹ̀ pé ọmọ ìlú kan ní ẹ̀yẹn, ó yẹ kó rí yín pé kẹ́ mọ̀ pé ọba ìlú yẹn èsì ọba tẹ́ mọ̀ tẹ̀mọ́lẹ̀, tó pé ẹ̀yin ó lọ ọdún 4 náà ní gbogbo ìjọba yín. Ẹ bá ti pa pé lọ́dún 8 ẹ lọ, wọn ò tó rántí ẹ mọ́láyé níbẹ̀ yẹn kó jẹ governor yìí àbó jẹ chairman local government kan rí. Gbogbo ọmọ ìlú kọ̀ọ̀kan tẹ́ ń jẹ governor àbí tẹ́ ń jẹ local government chairman, kẹ́jẹ́ kó rí yín mọ̀ pé kẹ́ mọ̀ rántí pé tẹ́ bá ti yẹpẹrẹ ọba ìlú yín, àwọn bàbá aláìlẹ̀ yẹpẹrẹ wọ́n ń taba yẹn ṣe ẹrú àwọn ọmọ jẹ ni. Òyìnbó tó bá gbàgbára lé lọ́wọ́ pé kẹ́ mọ̀ ló bá kọ́ yẹ kó rí tí mọ̀ pé tó bá ti dórí àga, wọ́n tẹ àwọn ọba mọ́lẹ̀. Ah, mọ̀ bàbá kúlẹ̀ fọwọ́ yọ ẹ̀ wá ń gbókè àkìbí àjà pàpẹ́ kò fẹ́ dá fún yín ni. Kí ló burú mẹ́? Mọ́mọ́fà is a respect èèyàn tọ́mọ́lẹ́yìn ní ọ̀wọ̀ láyé. Salute fún mọ́fà. Kì í ṣe onígbìlàgà fà gbìlàgà orí ibú. Kí ní fi gbìlàgà sí? Kí ló jẹ́ ìwọ tó kún sí tó gbé ọsùn bàṣíà, tó gbé àpótí kàtìbí, tó fẹ̀yìn rẹ̀ tì ó báyìí, tó máa wẹ̀ ọ́, tó máa yẹnu sọ́tún báyìí, tó máa yẹnu sọ́tún báyìí, tó máa san orí mọ́lẹ̀ gbà ọ́ kí la jẹ́ gan? Kí ni àfa jẹ́? Gbogbo ẹni tó bá ti ní kó kéwù, tó bá ti ní gbìlàgà, ẹ má pè láfa, ṣètọ́nù ni. Kéwù máa ń control yẹn ni, èyí máa ń bọ̀wọ̀, kéwù máa ń fún yàn lọ́wọ́ ni, kéwù máa ń kọ́ ẹ̀ bí yóò sì bọ̀wọ̀ àwọn èèyàn ni. Ẹni tí kéwù wá ti control rẹ̀ láti fi ọ̀wọ̀ sí lára, láti mọ̀ bọ̀wọ̀ àwọn èèyàn, olórí ibú ni. Ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ máa ń pè wá sí, tẹ́ bá ti rí pé àwa yìí onígbèraga ni, ẹ pẹ́lẹ̀ tí ń bọ̀ níbọ̀ pé òbí kàtó wọ́n fẹ́ wá sọ àlùkùránì kalẹ̀ fún wa lóde. Tí ẹ bá ń bọ̀ níbọ̀ pé òun fẹ́ sọ kùránì kalẹ̀, kí ni kí ànábì tó fi kùránì máa rán ó ṣe? Ànábì tó lọ sánmà, ó lọ sánmà keje lọ́dọ̀ Ọlọ́run, ó tún dé, ó tún pa àwọn tálíkà, ó tún bá àwọn tálíkà sí, ó ń bá láì ní ṣe tó pé ẹ̀kan travel out, ẹ̀yin ní kíní kan lọ́wọ́, ẹ̀ lówó lọ́wọ́, ẹ̀ ní mọ́tò, ẹ̀ ti gbé àtàwọ̀ wọn ayé ń pè é ilẹ̀ mọ̀rọ̀ sọ, ẹ̀ wá ń bọ̀ wá bí tóbi ẹ̀ wá òkè bóyá tẹ́ bá ti dé ọ̀dọ̀ àwọn tó tóbi, ẹ̀yin náà ẹ̀ ti ah, no, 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 no. Àfáà gbọ́dọ̀ bọ̀wọ̀ fọba, àfáà gbọ́dọ̀ bọ̀wọ̀ fọba, torí ọba yẹn orí àpèrè àwọn babalá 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 kan ló dúró sí. Ẹn tá bá bọ̀wọ̀, òun náà bọ̀wọ̀ wọn náà. Respect is a reciprocal. Ẹn tá bá fún lọ́wọ́ tí ò bá fún wa padà, á jẹ́ pé kì í ṣàyè ló yẹpẹrẹ, òun lè yẹpẹrẹ. Àyè yẹn kó lè yẹpẹrẹ o, òun lè yẹpẹrẹ. Ẹn tá bá bọ̀wọ̀ fún, tá a kúnlẹ̀ fún, àbá àti ẹ̀dógún fún báyìí, tá a lọlẹ̀, tó náà rí pé ẹni tẹ̀ fún mi ni, ẹni tẹ̀ fún mi, tí ò wá bọ̀ wá padà, kì í ṣàyè yẹn ni ò da, àyè yẹn kọ́ ló yẹpẹrẹ, òun lè yẹn burúkú. Wọ́n gbé góòlù bájá lọ́rùn, wọ́n gbé góòlù bọ ẹlẹ́dẹ̀ ní ọrùn nìyẹn. Ọba tí ń bá ń rí pò tó wà bíi pé àwa jọ ẹ̀yìn lọ, wọ́n bí pé àwọn tán kọ́kọ́ lu bẹ̀yẹn kúrò tó dé ẹ̀yìn náà hàn àwọn dà. Àwọn ọba tá a dé rí yìí tí màmá bá ń bọ̀ yìí, èwo ni ó rúgà sí wọn rí? Èwo la rí tó padà kàn lábùkù rí? Táná bá kàn lábùkù ẹ̀ hẹ́n àyẹ̀wò ẹ̀ hẹ́n àyẹ̀wò pé ìtẹ́ ìwé yẹn dà. But kí ni wọ́n ṣe? Kí ni wọ́n bá ṣe? Kí ni tí wọ́n ṣe tó burú níbi ká respect ọba? Ọba Ọ̀fà, bàbá wa Ọlọ́fà, ẹwọ bọ́n ti máa ń kí wọn. Ṣé ká máa kí ọba àlù tí wọ́n dáadáa, ká wá dé ìlú Ọ̀yọ́, ká wá bẹ̀rẹ̀ sí ní wúgà sí wọn pé màmá Ọ̀fà ni mí? No, kọ́ má jẹ́ ọba Ọ̀fà gan, kọ́ má jẹ́ ọba Ọ̀yọ́ gan. Mi fẹ́ dákọ̀ ìlú ni, àwọn ìlú kéréje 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 yẹn, mi mọ̀ wọ́n ni. Kó jẹ́ àwọn ọba ìgbèríko, ọba lọ́ba jẹ́. Wọ́n sì ní bí wọ́n bá pe ìgbà rẹ̀ ní èkúfọ́, àwọn mádàmà wọ́n bá fi kó dọ̀tí. Ẹ̀rí kí ní social media yìí, ó ń lọ káàkiri ayé ni. Ẹ̀yin kan máa ń wò pé ibi ìlàtí ní kọ́dọ̀ ẹni ó ti bọ́ síta ayé. Tẹ bá yẹpẹrẹ ọba kan, ẹyẹ yà àwọn bàbá láyé ẹ má jà máa ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa. Mi fẹ́ dá sí báwọn lọ torí àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ yẹn, ó láwọn èsì kan bọ̀. Gbogbo ẹni tí ń violence lórí social media mi ń sá fún pé ẹ má ṣe tó wa, ẹ bá wa bẹ̀ ni wàláì. Àìmọye ọ̀rọ̀ àwọn cases tí mo rí, mo kàn mọ́ ní kó lọ́pọ̀ mi wèrè kan bọ̀bọ̀ kan báyìí wọ́n yóò tó ló wà ní títà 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 ń wí báyìí, mo kàn wí báyìí, mo kàn rẹ́ni kàkàkàkà wà bá mi alikọ́là mi sọ́yìn alikọ́là ó ti dá lóhùn pé eléyìí tí má yà sí ọ lẹ́ẹ̀kan ṣoṣo, máa fa gbogbo kóòtù tó wọ́n ya, gbogbo kóòtù yẹn máa fa ya, yóò di kí sàmọ́ lọ́run nísinsìnyí. Èmi mọ̀ ní mo máa ń ṣe gan bọ̀, mo ń pẹ́wọ́, mo ń pẹ́wọ́ pẹ́wọ́ pé Àwọn ọmọ tiwa náà ti bọ́ síta, àwọn ti ń sọ̀rọ̀. So a gbọ́dọ̀ máa tẹ break. So ká máa tẹ, ká fi ọ̀rọ̀ sẹ́nu àwọn tó ti ń jáde. Gbogbo àwọn tó ń jáde yẹn, ọmọ wa ni wọ́n, kí sọ́mọ mi gẹ́gẹ́ ní mo gàlérò. Gbogbo ọmọ lọ́mọ mi, gbogbo àwọn tó ń jáde yẹn, àwa náà la bí wọn. So Ọlọ́run jẹ́ kan, Ọlọ́run sì jẹ́ kan ga jù wá lọ yányán pàpàtà tí gbogbo wọn tó ń rí sókè táàrí tó wọn láíláí. Ọlọ́run sì bẹ́ẹ̀. So but kí ni máa sọ̀rọ̀? Èmi náà máa ń dá sí bí mo sọ̀rọ̀ kan, mo ń sọ kíní kan, nǹkan pẹ́ wọ́n fáwọn rẹ̀. Ọ̀rọ̀ ta ìpẹ́ yìí tí wọ́n ń sọ ti ọlọ́ba ọ̀sọ́ba dé ní ọba Ìjẹ̀bú Òde, ní tó kàn mí ti wà náà yẹn, mo kàn tó dákẹ́ ni. Tó bọ̀bọ̀ kan, bọ̀bọ̀ yẹn kàn gbé rẹ̀ sórí àárí ojú rẹ̀, ọ̀rọ̀ ní sọ. Ọba lọ gbé fídíò ọ̀rọ̀ lámìnìkun, àwọn wàhálà lámìnìkun ti tòní. So bọ̀bọ̀ yẹn kàn lọ gbé fídíò wọn, ó kàn ń gbé fídíò wọn kan tán gbá tọ́ka láìpẹ́ yìí tí ọlámìnìkun ń bọ̀ wá. Bí akéde gbé fídíò yẹn wá, mo fẹ́ bá àwọn oníṣẹ̀ṣe, ẹ̀ka àwọn èèyàn yín, ẹ bá wọn sọ̀rọ̀. Tẹ bá ń ṣe àwọn kankan, tẹ bá dé sí padà tìyẹn làwọn fídíò tìyẹn làwọn yóò wá rí, wọn ò ní ìtẹ̀yìn yẹn mọ́. Babaláwo ń bọ̀ jẹ́jẹ́ wọn, wọ́n ń bọ̀ ságàjì, wọ́n ń kí àwọn èèyàn pé akọ rẹ̀ èèyàn bàbá tó ṣaláìsí ní. Èmi náà dẹ̀ pàdé wọn bẹ́ẹ̀, ọdún ẹni wọn mẹ́sàn mi náà. Ó kàn sọ pé eléyìí nísìn, àwọn eléyìí nísìn, àwọn tó ń wálé olókùn tó máa jẹun, ẹ̀bó ti ń tẹ́wọ́, ẹ̀bó ti ń tẹ́wọ́, kẹ́yìn bá ti pí báyìí, àwọn wálé olókùn káàkiri. Babaláwo tó ń sọ̀rọ̀ sí wọ́n tó mọ̀ èèyàn tó ń sọ̀rọ̀ rẹ̀, ó ti ẹgbẹ́ mọ̀ báyìí. Ẹni tẹ́ mọ̀ tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀, ta ló mọ̀ tó jẹ́? Ta ló mọ̀ tẹ́ nìyẹn jẹ́? Bàtà tí ọmọ kí wọ́n lámúnigun wọ̀ kì í ṣẹgbẹ́ rẹ̀. Ọmọ kí ká má sọ ọmọ lámúnigun, bàtà tí ọmọ kí wọ́n wọ̀, máa gbé fídíò yẹn wá. Àwọn nǹkan tí mo lè dá sí ń ṣẹlẹ̀ tó pọ̀, nítorí ìgbà tí wàá sọ̀rọ̀, tí wàá sọ tó mú sọ, ó wá jẹ́ nítorí ọ̀rọ̀ ọba Ìjẹ̀bú Òde. Ìbínú pé àwọn mùsùlùmí ló ṣe ọba Ìjẹ̀bú Òde, ìbínú yẹn ló mú sọ̀rọ̀ tí fi ń bú, tó fi gbé fídíò lámúnigun wá, tí fi ń sọ̀rọ̀ lé lórí. Kí ló kan ọba lámúnigun lọ́rọ̀ ọba Ìjẹ̀bú Òde? Kí ló kan ọba lámúnigun pẹ̀lú ọ̀rọ̀ ọba Ìjẹ̀bú Òde? Lámúnigun tí wọ́n wo fídíò wọn ò ní Facebook, wọn ò ní Instagram, wọn ò ní TikTok, wọn ò ní YouTube. Ọlámígun kọ́lá wọn ní WhatsApp. Fóònù kékeré báyìí náà lò, irú fóònù yìí, irú fóònù yìí, irú fóònù yìí, irú fóònù yìí náà lò. Nokia yìí ni ẹni tó ń bú yẹn, ẹni tó gbé fídíò rẹ̀ wá yẹn, òun ni bọ̀bọ̀ kan náà, àwọn ẹlẹ́bọn náà ni o. Ẹni tó ń bú yẹn kò ní kankan ju irú fóònù gẹ́gẹ́ náà lò, Nokia yìí gẹ́gẹ́ náà lò. Wọn èyí àti nǹkan wọn ò mọ tí ń lọ lórí nẹ́ẹ̀tì gan. Ẹ sọ àwọn èèyàn yín, ok, nísìnyí irú fídíò yẹn kí n wá dá padà padà. Ó sà ní nǹkan tí mo lè sọ, bó mo dákẹ́ ni, because àwọn kan òkè àwọn pípò yìí tán jẹ́ kí n máa wò wọ́n ràn, because tí wọ́n bá jáde tèèyàn, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń jáde bí iná náà, máa wò kí ah, alábí bọ́lá tó ti bẹ̀rẹ̀ o, tí wọ́n fi ń wò bọ̀. Ilé tí wọ́n á sọ yìí, mi rí gbé sára ni. Àwọn tó lè sọ̀rọ̀ yẹn ti mara wọn. Wọ́n bá kúnlẹ̀ fún ọba Ọ̀yọ́, wọn kúnlẹ̀ fún ọba Ọ̀yọ́. Kí ni tó burú mẹ́? Tí n bá lọ́yọ̀ kan láìpẹ́ yìí, wà lọ kúnlẹ̀ tèmi náà. Bẹ́ẹ̀ ni kí wá kú. Èyí wọ́n sẹ́ni máa respect àwọn èèyàn. Inna tawadu'a min hisali al-muttaqi, fabihi taqiyyu ila al-ma'ali yartaqi, famin al-ajaibi wujibu man huwa jahilun fi alihi aw as-saqiyyu aw as-sa'idu am ash-shaqi. Inna tawadu'a min hisali al-muttaqin Allah. Ìtẹríba wà nínú ìwà àwọn èèyàn tó máa ń bẹ̀rù Ọlọ́run. Àmìlá àgbáyé, àyànfẹ́ Ọlọ́run, barakallahu fikum, ọmọ dáadáa, mo lórí Ọlọ́run tó sórí jù báyìí lọ. Gbà lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣàánú rẹ̀. Àmìlá yóò bá ń fi òrò rẹ̀ ṣàánú rẹ̀ tó fẹ́, yóò fi ṣàánú rẹ̀. Gbà lọ́wọ́ ọkàn mi láàrin gbogbo mo lè mọ ṣàdúrà fún ọ, yóò bá ń fa ọ débi táwọn gan ò lè gbé ọ dé ibi tó ga. Agbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run gbé ọkọ láàánú. Àmìlá, barakallahu, àmìlá àgbáyé, àyànfẹ́ Ọlọ́run, barakallahu, ọmọ mi dáadáa ni, ò ní ṣòfò pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ dákun, ẹ yá máa dáṣe o. Tọ́bọ̀ ẹ bá kúnlẹ̀ fún wọn, tí ọba, tí bàbá ọba, ọba náà ni wọn, bàbá ọba àwọn afá, ọba àwọn afá mọ́mọ́fà, tá bá kúnlẹ̀ fún ọba Ọ̀yọ́, tá kí dáadáa, kí ni tó burú bẹ́ẹ̀? Kí ni tó burú bẹ́ẹ̀? Kí ni tó burú bí kí wọ́n kí dáadáa? Kí ni tó burú bẹ́ẹ̀? Àìní respect ní sukú báyìí. Tàbá wa kéwú àní ẹgbẹ́ ara wa ṣe kò sí àgbà. Wọ́n ti pín lẹ́ẹ̀kan fún yín, àwọn kan tó fi ń pè yàn lágbàlagbà. Ṣéèkù lè ilimi wa, ṣéèkù lè mali wa, ṣéèkù zini wa, ṣéèkù lè mọ̀síbì wa, ṣéèkù kuwati wa. Wọ́n máa ń torí agbára, àwọn kan ní agbára, wàláì agbára burúkú. Wọ́n á dìsáìdì ayé rẹ̀ fún ọ nísinsìnyí. Yóò dà ọ̀gbẹ́ni wàá lọ sẹ̀wọ́n ọdún 3 tí ó dẹ̀ ló 3 years yẹn pé gbogbo ẹni tó mọ̀ ló pè, wàláì òní bọ́mẹ̀ 3 years, wàá ló 3 years yẹn pé. Bẹ́ẹ̀ ni agbára nìyẹn. Wọ́n máa ń torí rẹ̀ bọ̀wọ̀ èèyàn, wọ́n máa ń torí owó bọ̀wọ̀ èèyàn. Gbogbo ayé kọ́ Ọlọ́run fún lówó, Ọlọ́run bọ̀ àwọn kan lówó, Ọlọ́run bọ̀ àwọn kan lówó. Owó gidi ni o, kì í ṣe ọ̀rọ̀ mo ní 30 million, owó gidi gẹ́gẹ́ tẹ́pẹ́ àkọọ́lẹ̀ ló lè gbé káyé wọn bàjẹ́, nǹkan kan tó lè báyé wọn jẹ́ òsì mọ́. Ọlọ́run bọ̀ àwọn kan ní irú àwọn tó bá rí báwọn, wọ́n máa bọ̀wọ̀ wọn, torí Ọlọ́run mọ̀ sàyẹ́lá náà ni. Ó ní méjì, wọ́n máa ń torí ipò. Èyí lè mọ́ lówó kó bá lágbára, àmọ́ kó nípò. Wọ́n máa ń torí ipò, wọ́n máa fi bọ̀wọ̀ èèyàn. Bẹ́ẹ̀ ni iná ní ti ọmọ ọ̀yọ́hùn. Ipò, ipò ní, ipò ní láti wá gbẹ̀yìn kalẹ̀, ó tún wá lówó. Ọmọ Ọ̀yọ́ ìṣẹ́lẹ̀ tálíkà. Ipò ní, wọ́n máa ń fọjọ́ orí bọ̀wọ̀ èèyàn, ọjọ́ orí.
Wọ́n fi ń bọ̀wọ̀ èèyàn. Ẹ̀mí ò ní lágbára, kò ní lówó, kò ní nípò, àmọ́ ìlọ́jọ́ orí. Wọ́n máa ń fi ìmọ̀, wọ́n fi ń bọ̀wọ̀ èèyàn. Ìmọ̀ ni wọ́n fà ní àfà ni wọ́n fà tí àbáyé mọ́kọ́, àfà nínú ilé, àfà níta, àfà ńdalẹ̀, àfà lókè, àfà nílẹ̀ ni wọ́n fà. Àfà tó mọ kéwú, ẹni tá a bá ti ń gbọ́rọ̀ rẹ̀ yé, tá a sì fi mọ̀nà, àfà ni mọ̀nà, kí sẹ́ni tí ń fi ìmọ̀ darí rú. Àfà ni wọ́n fà, àfà gidi ni wọ́n fà. Wọ́n àti wọ́n tún lé ṣe, ọ̀rọ̀ wọn tọ́ bí ṣe, ọ̀rọ̀ wọn tún lù ṣe, ọ̀rọ̀ wọn bá ń tún ayé ṣe. Ẹni tó bá ti lè rí báwọn, àfà ni mọ̀nà. Èyí lè torí ìmọ̀ pọ́n yẹn rí. Wọ́n bá tó wá sí tálíkà, kì í ṣe pé tálíkà ni wọ́n bá náà, àmọ́ èso lówó àlè pọ́n lówó tó wà fà ni wọn. Ìjà àfà ju ìjólówó lọ lára àfà. Wọ́n bá wọ́n kúnlẹ̀ fún ọba Ọ̀yọ́, ọwọ́ mìíní kíni, ọwọ́ mìíní kíni ní mo ṣe wíwá lọ́kẹ́ àwọn ṣe wíwá nàlá báyìí tí mo wíwá nàlá báyìí, bẹ́ẹ̀ ni lọlẹ̀ fún ọba. Bẹ́ẹ̀ ni kí ló mìíní? Ó pẹ́rẹ́ ilé ni, ó pẹ́rẹ́ ilé ni. Àwọn èèyàn kan wà tó bá kàn wọ́n lábùkù tó rò pé ó ṣe tó fẹ́, wọ́n ló yẹ yí ara rẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọba ṣe rí, bẹ́ẹ̀ làwọn ọba ṣe rí. Wọ́n bá wọn ní kankan fèsì, àwọn alábàáyín fèsì. Ẹja máa tàn ṣe o, ẹja máa tàn ṣe. Tábà kéwú, ó yẹ ká mi gbé ara wa kéwú sọ wá di pé ká máa ṣe ìgbéra láwọn èèyàn. Nítorí kíni sáré fi tíra rẹ gbowó báńkì àbí èèyàn mélòó gẹ́lẹ́ tí o sí Islam tẹ́lẹ̀ kọ́ ń gbà báyìí lẹ̀ ń kúnlẹ̀ fọ́bọ̀ Ọ̀yọ́? Nítorí ṣé wọ́n ní fún àwọn olówó àbẹ́bọ̀ yóò mọ̀ pé mọ̀ fà náà ní èmi gẹ́gẹ́ mọ̀ ayé ilé tọwọ́ lọ́wọ́ yẹn mọ́ láyé mi, láyé mi ilé kí yẹn sì kó máa rò tó lówó ni mọ́. Ó ti kọjá ká ní láti bí àbí 10 years sẹ́yìn àbí 20 years sẹ́yìn, tàbá kíyàn alẹ́ ó lè jẹ́ èrò pé ẹbí àtàbá lọ yá yóò fún wa lówó. Kì í ṣe ní àsìkò táwa yìí mọ́ láyé mi mọ́kọ́ tí máa respect rẹ, mo rí pé owó ọ̀tẹ̀ ni inú pẹ́ pé wọn náà bùn mí ní ọ̀wọ̀. Á máa wọ́n kí n gbọ́dọ̀ gbé ọ̀wọ̀ yìí sálọ. Àpọ́nlé bọ́ọ̀lù ni wọ́n ń gbà ni, tó bá gbà sí mi kí n gbà sí ọ, máa fún ọ lọ́wọ́. Èmi tẹ̀lé nìyẹn. Ẹ wàá pọ́n mi lé, wàá pọ́n mi lé, wọ́n máa lọ lásán. Máa dá aṣọ tó ju ọ̀rọ̀ sí Ọlọ́run, máa dá aṣọ tó ju ọ̀rọ̀ sí Ọlọ́run. Wọ́n gan fúnra rẹ tó bá ń lọ lé àìgàn, ọlọ́mọ yẹ kí aṣọ kó máa kọ́ lẹ́sẹ̀ kó padà ṣubú, torí ó padà mọ̀ gà sẹ́mi náà ni mo tó ń dábàá yín pè mí. Èmi yẹpẹrẹ èèyàn, ìwà tèmi ni, èmi yẹpẹrẹ èèyàn. Máa bọ̀wọ̀ ẹni yẹn tó pé ògùn rí pé yes, àwọn èèyàn dẹ̀jẹ́ kó wọn máa jẹ́ pé èèyàn lòun kóhun tó báyìí. Bó ṣe yẹ kéèyàn rí nìyẹn. Ẹ yé máa yẹ̀yẹ́ àwọn èèyàn mọ́, ẹ yé máa gbé pé àwa là fà sí ọkàn mọ́. Bó ṣe ń bọ̀ yẹn, tàn bá ṣe mọ́ yàrá fún wọn náà ò ní lápàlẹ́. Àwọn kan ní wọ́n yẹ̀yẹ́ ara wọn tí wọ́n fi rẹ̀ lálápàlẹ́ láyé tàwa yìí. Kò sálápàlẹ́ o lákẹ́rì mọ̀ wàláyé lákẹ́rì mọ̀. Àwọn tí wọ́n pọ́n ẹlẹ́yẹn ló fi lápàlẹ́. Àwọn kan ní wọ́n ń bọ́ aṣọ yìí tí wọ́n kó lọ́rùn wọn ni wọ́n fi rí rẹ lónìí yìí. Àwọn kan ní wọ́n ń bọ́ aṣọ àpọ́nlé kó lọ́rùn wọn tán fi yílẹ̀ ni wọ́n fi rí rẹ bí alápọ̀nlé. Àwọn kan ní wọ́n ń bọ́ aṣọ àgbéga kó lọ́rùn tiwọn tí wọ́n ń fi aṣọ yẹn yílẹ̀ ni wọ́n fi rí rẹ bí alágbèga. Wàláyé kò sẹ́nìkan tó ga láyé, àwọn kan náà ń gbéga. Kò sẹ́nìkan tó ga ní ayé yìí. Wọ́n tó bá ga, tó bá ń lọ fọ́ọ̀mù tó ń rò tó ń rí rẹ wípé o já mọ́ kìnnìkan ẹ̀ ga o, kò sẹ́ni tó ga o. Tó bá ń bọ̀ wá ní sẹ̀sáà ní agbo tí kálukú bẹ́ẹ̀ tọ̀kú báyìí kalẹ̀ tó ṣe tó ń wọ ẹ̀ràn tó dìde, wàá rí pé ara rẹ̀ ọ̀rọ̀ ní sè ọ́ dàbí ẹni tó fi ẹ̀gẹ́ sásọ tó wọnú òjò. Àwọn èèyàn náà ń pẹ́ ẹni tó fi òkú lápẹ̀lẹ́. Àwọn tó ń pẹ́ ẹni yẹn láwọn èèyàn ṣé igi ni wọ́n yẹ ìyá ara wọn ni wọ́n fi ń lápẹ̀lẹ́. Ẹ bá lóun fẹ́ kànìkan lábùkù sóò mọ́ ní tí mi lọ́wọ́ tiẹ̀ náà. Ẹ kódà tó ọmọ kéwú bá pàpà lè àbákẹ́lẹ̀ lókè tí ọmọ kéwú mi ni kó fi ẹ̀mí àgbàgbà kó fi bá lò, but kì í ṣe pé àfọ̀mọ́ ayẹyẹ ọmọ kéwú kọ bí bẹ́ẹ̀ kọ́. Ẹ ti get me, bí bẹ́ẹ̀ kọ́. Gbogbo ẹja máa ń fi àbùkù dọ́gba èèyàn, tí ń fi àbùkù dọ́gba èèyàn, tí ń ṣẹ̀ṣẹ̀ pé àwa náà látọ́ sí kinní, wàláhì Ọlọ́run padà bọ́. So ẹ máa ń ṣẹ̀ṣẹ̀ pé òun jẹ́ kinní kan tí ń lò ló pé nǹkan kan ni mo jẹ́, yóò padà tẹ́. Kí ni ìmọ̀? Kí láǹfààní ìmọ̀? Kí láǹfààní kíw? Kí wọ́n á pàdé àwọn olówó, máa yẹ̀yẹ́ wọn, ké máa yẹ̀yẹ́ olówó. Kíkó lè bá sọ pé ẹ tó pé àwọn jáàfà ni, tó pé wọ́n jáàfà ló fi máa yẹ̀yẹ́ àwọn èèyàn kan táwọn náà lápàlẹ́ tiwọn. Ẹ tó bá lágbára, a lè torí agbára ká pọ́nlé. Ẹ tó bá ní ìmọ̀, a lè torí ìmọ̀ pọ́nlé. Ẹ tó bá ní ipò, a lè torí ipò pọ́nlé. Ẹ tó bá ní ọjọ́ orí, a lè torí ọjọ́ orí pọ́nlé. Ẹ tó bá ní owó ibi kọ́, a lè torí ọjọ́ orí pọ́nlé. So kí wọ́n fà kúnlẹ̀ fọ́bọ̀ Ọ̀yọ́, ká respect ọbọ̀ Ọ̀yọ́, kò ní mí nìkankan.